Àfọ̀njá tí bàbá wa Akin, thanks so much Akin bàbá wa.
Hello sir. Hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi space yìí lẹ̀. Tára yìí bá ti ń sọ̀rọ̀, àwọn tó ń wò fẹ́ máa wò ó. Ẹ jẹ́ kí space díẹ̀ wà láàrin báyìí. Ẹ̀yin bọ́ sẹ́gbẹ̀ẹ́ yìí, káwọn kan bọ́ sẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ jẹ́ kí ibà yìí ó.
Ẹ̀hẹ́n, ká lọ sẹ́kọ̀ọ́.
No, ẹ̀yin méjì bọ́ sí ibà yìí. Ẹnìkan bọ́ sí ibà yìí. Ọ̀yà, ẹ fi space yìí lẹ̀ báyìí. Ẹ jẹ́ kó máa yọ space báyìí. Are you okay, sir?
Yeah.
Ó sir.
That is our father.
Ó sir. Ṣé wàá ó kẹ̀ láwọn pípọ̀ yìí báyìí?
One of
Ẹ fi space yìí lẹ̀ báyìí.
That's our father. Koiki Media bringing the world closer to your doorstep today, the 13th of August 2025. You can see our father, Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, with his spokesman, in person of Olayomi Koiki, CEO of the Koiki Media. We are live, we are live, we are live at Iseyin, the palace of with our king, the palace of our father, Olu Tilu Iseyin of Iseyin land. Kabiru Adeboyega says, well, says to share other boys. Thanks so much for saying that. Okay. That's arrival of our father, arrival of the Ọba Tìlú Ìsẹ́yìn, arrival of our father.
Ẹ máa bọ̀ sẹ́yìn báyìí. Ẹ má jẹ́ kó wà ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀. Ẹ sọ̀kalẹ̀ sí all media. Ẹ sọ̀kalẹ̀ sí. Ṣé media ni wọ́n? Media ni wọ́n. Ẹ sọ̀kalẹ̀.
Ẹ kílẹ̀
Ṣé lórí bíbá kí media kan má lọ sílẹ̀? Ẹ sọ̀kalẹ̀ sẹ́, ẹ sọ̀kalẹ̀. Program ò ní bẹ̀rẹ̀ tẹ̀ bá sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀.
Níbo? Níbo?
Ẹ sọ̀kalẹ̀ sí bíbá yìí.
Ẹ ṣe mí lẹ̀ báyìí jáde.
Àgọ́ yìí, ìjọba àjọ sọ. Sẹ́rí space yìí, ẹ jẹ́ kí atẹ́gùn máa gba bíbá ìwọlé.
Hello. Kábíyèsí o. Akí kábíyèsí Asẹ́yìn tilẹ̀ sẹ́yìn. Ọba Sẹ̀fíù Ọláwáyélé Adéyẹrí kẹta Ajẹ́rọ̀ tútù wà. Kábíyèsí. Àwa kí Olóyè Sunday Ìgbòho káàbọ̀ sílùú Ìsẹ́yìn àti gbogbo ẹtọ́rọ̀ ìjìdẹ̀jọ rìn. Àkìyín àkìyín lórúkọ gbogbo ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, àfi kìyín káàbọ̀ sílùú Ìsẹ́yìn. Àkìyín pé ẹ̀kú rìn, ẹ̀kú ọmọ ṣe, Ọlọ́run tó sọ yín débí yóò sọ yín padà láyọ̀ àtàlàáfíà. Àwa tẹ wá bá náà àní gbúrò ara wa gbọ́ àbúrò, ẹ káàbọ̀ sílùú Ìsẹ́yìn.
Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé tó lọ́run, ọba tó lo ohun gbogbo, tó lè so ohun gbogbo, ọba tó pa wá lánàá tó tún jí wa lénìí, ọba tó ń dá mi sí nígbà gbogbo, torí pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà tí mo fi wà láyé lénìí. Mo ní láti kọ́kọ́ dúpẹ́ fọlọ́run yẹn, ọba tó lẹ̀mí mi lọ́dọ̀, torí pé ẹ̀mí tí mo ń lò Ọlọ́run ló ní, kò fún èèyàn, kò fẹ́ nìkankan.
Ẹni tí bá ń sáré, ìjọba tí bá ń sáré kó wọ́n gbẹ̀mí Ìgbòho ẹ̀, ó kàn rẹ̀ lé mọ̀ ni. Torí pé ẹ̀mí tí mò ń lò yìí, Ọlọ́run ló ní. Ìgbà tó bá wù ló lè gbà á. Kì í ṣe ẹnìkankan, ìjọba kan ló lè gbà á, tàbí ẹnìkan tàbí anybody, kò sí ibi tó lè jẹ́. Ẹ̀mí mi ọwọ́ Ọlọ́run ló wà. Ohun tí wọ èèyàn abara bíi tèmi lè ṣe ni pé kó o mú mi, kó o tì mí mọ́lé, kó o jẹ mí ń yà, kó o fi mí lẹ̀. Ohun tó lè ṣe nìyẹn. Ẹ̀mí yẹn Ọlọ́run ló ní. Iṣẹ́ tó dẹ̀ rán mi wá jẹ́, tí n bá ti jẹ ẹ̀ kò ní í gbà, ẹ̀kẹ́ ara yín lé mọ̀ ni. Iṣẹ́ tó Ọlọ́run rán mi màá jẹ kẹ́ ẹ tó gbà. Lẹ́yìn náà tí mo kí Ọlọ́run tó ní mí tán, mo kí ìyá àti bàbá mi lọ́nà ọ̀run, kọ́lọ́ bá ń ṣàforíjì fún wọn. Mo wá kí bàbá mi Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Bàbá mi a tó fi iṣẹ́ ogun rán, ọ̀ràn mọ́ ń sẹ́fàyà tí akọni níwájú ojo, akọni níwájú ọlọ̀tẹ̀. Bí àwọn ọlọ̀tẹ̀ tó ń ṣe ń kóra wọn jọ tó lórí bàbá mi Asẹ́yìn. Ẹ bá ṣe kábíyèsí. Ọlọ́run bá mi ṣẹ́gun fún wọn. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín ni. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín, kábíyèsí. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Ìlú yóò ní bàjẹ́ lé yín lórí. Ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Kò dàrú ní orí àwọn aṣíwájú tàná. Kò ní dàrú lórí yín náà lẹ́nu. Ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ kó wa jẹ̀pẹ́. Mo kí gbogbo àwọn olóyè pátápátá àtàwọn ìyá ọba, àwọn mọ̀mọ́ mi, ẹ̀mí yóò gùn. Ẹ jẹun ọmọ pẹ́, ẹ sin bàbá jìnnà, ẹ sin bàbá jìnnà. Àwáyé ikú kan ò sí, kò ságbára tá a lè ní áàpù náà ni. Àwọn bàbá mi ti kú torí wọ́n lágbára gan. Àwọn tó mú àwọn bàbá mi wà níbí, inú ìlú mi mò ń wà yìí. Ìsílẹ̀yìn odi, Òkè Ògùn níbí, Ìsẹ́yìn níbí, orò ọmọ bẹ́ẹ̀dìmọ̀kọ. Aládìkún sí bẹ́ẹ̀. Ìlú Ìsẹ́yìn náà wà yìí, alátẹ ọ̀run bẹ́ẹ̀, aládìkún bẹ́ẹ̀. Ìlú bàbá mi mọ́ wa, gbogbo ìlú tí n bá ti wọ̀, táládìkún bá ti wà, ìlú bàbá mi ni mo wà. Bàbá aládìkún ló jókòó yìí, àwọn bàbá mi rèé. Ẹnu mi wá dùn pé mo wà nù ìlú mi. Bàbá tí mo dẹ̀ wá bá tọ́jọ́ bá ìlú bàbá mi kó tó dọba ni. Ẹni orí tọ́lọ́ bá ti ní yọ̀ dọba, dandan ni kó dọba. Ẹ̀mí yóò gùn, kábíyèsí. Kí gbogbo ẹ̀yin olóyè, kábíyèsí o, ìlú yóò ní bàjẹ́. Ẹ kú ọdún Orò. Ẹ̀mí ọ̀sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àṣà wa lóró. Tí Ìsẹ́yìn ò bá sọ̀rọ̀, kí la fẹ́ ṣe? Wọ́n ní Ìsẹ́yìn orò, orò ọmọ ẹgbẹ́ ní mọ́kọ́. A lè fi ká fi tẹ̀sìn sọ́tọ̀, ká fi gbogbo ẹ̀ sọ́tọ̀. Orò àṣà tiwa ńlẹ̀ Yorùbá ni, abínibí wa ni. Ẹ ṣe pé kábíyèsí. Ẹ pẹ́ lórí àlééfà yín dáadáa. Gbogbo àwọn tí ń bá yín dìtẹ̀, tán kóra yín jọ, tán kóra wọn jọ lórí, ẹ pa wọn rẹ́ ni. Èmi ò rò pé ẹnìkan jọba rí kọ́mọ lọ́tà. Àwọn tí wọ́n ń sáré kiri yìí, èmi ò gbọ́ bí tí ẹnìkan ti jọba tẹ wá lọ kóòtù tẹ padà lé kúrò lórí, èmi ò gbọ́ rí. Kò ṣẹlẹ̀ rí. Ọbẹ̀ tà kẹ́ cooperate pẹ̀lú asáyìn tí ń bẹ ń bẹ̀ kẹ́ jọ jẹun pẹ́. Ọlọ́run ni mo fi yẹn bẹ̀. Ọlọ́run ni mo fi yẹn bẹ̀. Asáyìn ti wà ń bẹ̀, Ọlọ́run ló fi bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré pé fẹ́ tó ń bá sẹ́yìn fa nǹkan kan, ẹni tó bá fẹ́ bọ́ bàjà kò ní gbénú ìlú, nùlù lẹ̀ ń gbé, ẹ lè borí. Èèyàn ò ní bọ́ bàjà kó gbénú ìlú kó borí ọba, ó ṣèwọ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀yin fẹ́ bá sẹ́yìn jà, ẹ fìlú sẹ́yìn lẹ̀, ẹ mọ́ lọ Ìgbòho, ẹ mọ́ lọ fìlú wa. Lẹ́yìn náà, mo wá kí gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé òun lọ́lọ́run lò tí kábíyèsí fi bọ́ bẹ̀. Bó tilẹ̀ wù pé wọ́n dìtẹ̀ tó, wọ́n ṣe dìtẹ̀ tó náà lọ́dọ̀ ẹ̀, kò gbà fún wọn. Ó dúró ti tọlọ́run, ó tẹ̀lé òfin Ọlọ́run pé òun lọ́lọ́run fi rán kí bàbá yìí ó dọba. Ó tẹ̀lé tọlọ́run ni. Tó bá lẹ́ tẹ̀lé tẹ̀sù, tó tẹ̀lé tàwọn ẹni ibi, kò ní gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ mi tiwọn ní ogun. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ máa náà lọ́wọ́, wọ́n sì mọ̀ mọ̀ sí. Ọ̀rọ̀ wọn ò ní dàrú, ọ̀rọ̀ wọn ò ní dàrú. Mo fi gbogbo ọba pátápátá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Láàfin Ọ̀yọ́, kí bàbá yìí. Bàbá wa Àsẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Mo fi bàbá mi Olúgbọ́n Orílẹ̀-Ègbó, ẹ bá ṣe kábíyèsí. Kábíyèsí bàbá mi orílẹ̀ dáadáa.
Kábíyèsí o.
Fẹ́ràn bàbá mi Olúgbọ́n ni.
Kábíyèsí o.
Mo fi bàbá mi Olúgbọ́n ti ilé gbọ́n, bàbá dáadáa. Ó ti wà lẹ́yìn mi ti pẹ́. Bí Buhari ṣe gbógun ti tì mí tó, bàbá mi Olúgbọ́n ní kí ni Sunday ṣe? Ẹ Buhari, ìjà wa ni Sunday ń gbé. Èmi Olúgbọ́n ni mò ń sọ̀rọ̀, kò sí ní tẹ́sí fún tọrọ mọ́ wa ni.
Wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tí wọ́n gbà. Bàbá mi Olúgbọ́n dúró tán, Ọlọ́run jẹ́ mi bàbá yẹn ó kùn. Kò síbi tí mò ń lọ tí bàbá ò mọ̀ sí. Bí mo ṣe ń bọ̀, mo pe bàbá mi lánàá níjẹta, Ọlọ́run ṣàforíjì fún mi. Mo pè wọ́n níjẹta, mo ní bàbá ṣé ẹ ti dé? Mo ní kí ló tó dé? Mo ní mo fẹ́ lọ kí bàbá mi àṣẹ ìkólé yẹn dáadáa ni bàbá rẹ̀ lọ́wẹ̀. N kò wá di ní àná, bàbá wa pè mí pé ẹ bá ní lọ́lọ́ lọ èrè ọ̀. Mo nínú òní Sátidé ni ọlọ́bẹ̀ fiṣẹ́ mi jẹ́ pé èmi Olúgbọ́n ní kó wá kí bàbá rẹ̀ mi ọ̀dẹ̀ ní mi ọ̀. Ẹ bá ṣe kábíyèsí fọlúgbọ́n. Mo wá fi bàbá wa kábíyèsí Olúgbọ́n, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi àṣẹyìn. Wọ́n gbà mí dáadáa, wọ́n gbà mí dáadáa. Bàbá ní ṣé àwọn oníròyìn rẹ tẹ̀lé ọmọ ní bẹ́ẹ̀ ni ẹ̀ ń bọ̀ tànù kí gbogbo ayé ó rí pé ọmọ mi wá kí mi. Ọmọ mi ni ọ́, mi ní gbé ọ pamọ́. Bó lọ mú sí wa, bàbá sọ̀rọ̀ kan nílé, bàbá ní bó lọ mú sí wa kí bàbá rẹ̀ tá gbé pamọ́. Ń gbé ọtí gbogbo ayé ọmọ kọ wá kí bàbá rẹ̀, ẹ̀mí ó kùn kábíyèsí. Mo wá fi bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà. Wọ́n ní Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni bàbá yẹn. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni Ọ̀ọ̀ni. Ẹni bá fẹ́ kó gbà, ẹni bá fẹ́ kó bú mi ìrìn yín, òòṣà ni Ọ̀ọ̀ni. Mo fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, mo fi kí yín. Bàbá mi Asẹ́yìn gan mọ̀ pé òòṣà lọ́ọ̀ni. Òòṣà ni ẹ mọ̀ jẹ́ àmọ́ tara wa jẹ́, ẹ mọ̀ jẹ́ ká fọ̀ tẹ́lẹ̀. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni. Ẹ máa ṣe kábíyèsí dáadáa fún ọ. Wá fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, mo fi kásẹ̀ àwọn ọba ńlẹ̀, mo fi kí bàbá mi Asẹ́yìn. Ọlọ́njẹ́ mi yín ogun ẹ pẹ̀ fún wa, ìlú yóò ní bàjẹ́, ogun ò ní borí yín. Ẹ ti ń ṣẹ́gun lánàá, ẹ tún mọ̀ ṣẹ títí títí ẹ fi lo 200 lórí àlééfà. Ohun táwọn ti ń dìtẹ̀ ọmọ ni pé Asẹ́yìn ò kì í kún kékeré. Àwọn Asẹ́yìn tó lọ́nbẹ̀ lánàá, ẹmọ ọdún tó ń lò, ẹ̀yin kẹ́ wá kóra ẹ̀yin jọ, ẹ̀yin wóróbo, ẹ̀ ń bọ́ ta, ẹ̀ ń bọ́ bá dìtẹ̀, èyí tẹ́ fi súnmọ́ ba kẹ́ ẹ̀ ní ọ̀jẹun kẹ́ ẹ yó ọba tó yọ̀ọ̀n ẹ̀ rí bàbá mi ni. Ẹ̀bí bá jóbìnrin bá tún ní kí n fẹ́ bàbá kẹ́ kábíyèsí o. Mo dúpẹ́ púpọ̀ bàbá mi, mo dúpẹ́, ẹ gbà mí, ẹ̀mí yóò gùn, torí pé ọ̀nà tá à ń lọ́pọ̀ àdọ́dọ̀ bàbá wa náà ní oúnjẹ ní òkè o. Bàbá ti ń dúró tipẹ́, bàbá mi làwọn náà. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú Ìsẹ́yìn bàjẹ́, gbogbo òkè ògùn ò ní bàjẹ́, ogun ò jàsẹ́yìn kó borí rí, ogun ò ní jà wá. Sẹ́yìn mọ́ borí ogun ni. Gbogbo ogun Fúlàní kéékèèké tí ń dà àwọn àgbẹ̀ láàmú ń bí, Ọlọ́run ṣe fún wa. Àsìkò tá a ṣe náà ló dé yìí. Ẹ̀yin aráàlú ẹ fọkàn balẹ̀, èmi àti bàbá mi ti sọ̀rọ̀ bá a ṣe ṣètò àwọn fìgìláńtẹ́ àtàwọn ọdẹ ìlú tájọ fọwọ́sowọ́pọ̀ tí àwọn àgbẹ̀ ó lè mọ ráyè lo oko dáadáa, torí pé gbogbo ìgbà náà, ìgbà téèyàn bá wà ń bẹ̀ náà, ẹ̀yin bàbá wa ní ìgbà ara là á búra, ẹnìkan yìí sì búṣẹ̀gùn ń gbọ́ ẹ̀rùn. Ẹ̀yin kábíyèsí o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, wọ́n ní ìgbà ara là á búra, ẹnìkan yìí bú Olúkòso ń gbọ́ ẹ̀rùn. Ẹ̀hẹ̀, ìgbà tá a wà ń bẹ̀ yìí, tá a sì kéré, ọmọ kékeré là wa, tí bàbá wa ń bẹ̀ ń bẹ̀ yìí, ohun tí bàbá bá ṣe ńgbà tó wà ń bẹ̀ náà làá mọ̀ sọ ń pa wọn. Tó bá yá pé ńgbà tí Asẹ́yìn tuntun dé, ogun Fúlàní sẹ́ nílùú Ìsẹ́yìn, kálukú ń lo oko dáadáa, kò sí ajínigbé mọ́. Gbogbo wọn ṣe ń jiyàn gbé là ń gbọ́, tí ọ̀dẹ̀ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn nílùú tiwọn, àwa ò lè dẹ́rù ẹ̀ wò, àwọn náà lè dẹ́wò lọ́dọ̀ wa, ṣùgbọ́n lọ́wọ́ bá ṣẹ́gun wọn. Àlùbáríkà àwọn tí wọ́n tẹ̀lé ìlú Ìdó, ogun Fúlàní ò ní borí wa. Ẹ ní parí kábíyèsí, mo dúpẹ́ púpọ̀, kọ́rọ̀ mi bá àmọ́ pọ̀, mo dúpẹ́, mo ní n wá sí ẹkú lé sí baba ni kí n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìgbà tẹ́ ń pè mí lọ́tún lọ́sì, ń gbọ́ wà sálàáfíà lọ́wọ́ ẹ ní jábọ́ bàbá, Ọlọ́run sì ní gbàgbé yín náà. Gbogbo bàbá mi mọ́ pè mí sọ wà dáadáa tí ó sí ọnu, bàbá mọ́ pè mí fídíò kí n rójú wọn, káwọn rójú mi, ọkàn àwọn lè balẹ̀, ọkàn yóò mọ̀ balẹ̀ ní bàbá, ọkàn yóò mọ̀ balẹ̀ ní o, ọkàn yóò mọ̀ balẹ̀ ní o. Èmi náà sì fi ń dá yín lójú pé èmi ọmọ yín Sunday Àdìsá, ọmọ aládìkún, ọmọ ládùkù, ọmọ pàkó orímọtí, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín. Mo fi ń dá yín lójú dáadáa pé bẹ́ẹ̀ pè mí lóru màá dáhùn, bẹ́ẹ̀ pè mí lọ́sàn-án màá dá yín lóhùn. Gbogbo ẹni tó bá jẹ́ agbódegbà fún Fúlàní lù sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀, àwa mọ tó fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde o. Ẹ sọ fún wọn pé àwọn tí ń jìyàn gbé ń bí mò ń bọ̀, tí wọ́n ń jìyàn gbé lù sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday Ìgbòho ti wá kí bàbá rẹ̀ Asẹ́yìn, bàbá mi ni. Àtẹ̀yìn tínú yóò dùn tẹ́ ń bá bàbá sọ̀tẹ̀, tẹ́ lọ́ ń bá Fúlàní lẹ̀dí àpòpọ̀, torí pé inú yóò dùn síbi tó wà yìí, tẹ́ wá ní kí Fúlàní ọmọ jíyàn gbé ń sẹ́yìn, kẹfì lè mọ sọ pẹ̀lú ọ̀dà ọ̀run mú yín lójijì. Ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀ nílùú ń bíbà yìí. Ìpàdé inú yàrá tí wọ́n kọ́ sí yẹn, àmọ́ tó fẹ́ jáde, bóyá káwọn Fúlàní tí ń gbìyànjú gbé wọ́n fi sẹ́yìn lẹ̀ for now. Tọ́lẹ́ ní tí ló lè sẹ́ gbogbo ibi tó ń gbénu kó la mọ̀, ó sì lè jálẹ̀ láwọ̀ ayé wa, mi ò lè sọ bàtà lè wáyé wa, ọbẹ̀ tàkẹ́ finú kó sẹ́yìn lẹ̀ kí ọlọ́run lọ àfọmẹ́rẹ́ kábíyèsí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Pé a dá ọjọ́ ọjọ́ pé ó dẹ̀ dá wa sí àwa ní ayọ̀ àti àlàáfíà. Nítorí ìpàdé yìí ó ti yẹ kó wáyé tipẹ́ tí one way or the other bí àmì ọ̀ráyè mo travel and all that. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ìpàdé náà kó wá sáyé, kó wá sí ayé lónìí, ó dẹ̀ bá wa láàyè. Mo kí Sunday Igboho Òòṣà. Mo fi orúkọ gbogbo ọmọ Ìṣẹ́yìn àti gbogbo àwọn olóyè Ìṣẹ́yìn, mo fi Kọ́lábà ṣe olórí wọn láti kí ọ káàbọ̀ sí ààfin Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn àti gbogbo ilẹ̀ Ìṣẹ́yìn. A dúpẹ́ wípé Ọlọ́run fún ẹ nírú wa, ó fún wa nírú ẹ ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ mo dá ọ lójú pé gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n mọ rírì ẹ̀, tí wọ́n dẹ̀ gbé oríyìn fún ẹ. Ẹni tí ó lè sọ síta, ó sọ nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Gbogbo wa la nífẹ̀ẹ́ o. So Ọlọ́run á dẹ̀ bàbá àtúbọ̀ bá mi fún ẹ ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti ṣe nǹkan tí Ọlọ́run pè ẹ́ láti wá ṣe ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá particularly. Ọlọ́run ń ṣe nǹkan láìsí purpose. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ó sì purpose tí Ọlọ́run fi dá. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ò wúlò àfi tọ́lọ́run bá tí ò bá. Ọlọ́run bá dẹ̀ wà pẹ̀lú èèyàn, tẹ́ bá lẹ̀ ní wà pẹ̀lú ẹni yẹn. Nítorí ẹnìkan tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, bíi kí billions of people wà lẹ́yìn ẹ̀, padà lẹ́yìn ẹ̀. Bá ti ń wa egbò, egbò á máa jẹ́. Afẹ́fẹ́ yóò fìfọ́ ẹ̀, òòrùn á fìfọ́ ẹ̀. Ẹ mọ̀ pé àwọn angẹ́lì gan máa ń fẹ́fọ́ yẹn tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yẹn. Igi tẹ́ ń wò yẹn, ṣe mọ̀ pé igi máa ń pàtẹ́wọ́ tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yẹn. Ẹ gbogbo ewéko ní ó forí balẹ̀ fún ní agbára Ọlọ́run. Ẹ nǹkan tọ́lọ́run fẹ́ lò ẹ fún ní Nàìjíríà, Ọlọ́run á lò ẹ fún. Ọlọ́run ó wà á lò ẹ, kò ní pa ẹ́ tì. Àwọn ọmọ ẹ wàá jèrè wọn, wàá jèrè àwọn ìyàwó ẹ. Tí iṣu ọmọ bá jiná, wọn lè fi ẹ́ ṣàwátì o. Tí iṣu Nàìjíríà yìí bá jiná nípa gbogbo ìgbésẹ̀, wọn lè fi ẹ́ ṣàwátì mọ́ lágbára Ọlọ́run. Àwa ti mọ́nítọ̀ ẹ tipẹ́ ká tó wá jọba. As at the time tí incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ń gbà yẹn, èmi ò yẹ fà dùn pé máa wá jọba Ìṣẹ́yìn. So nǹkan tá a wà ń rògbà yẹn ni pé àti ẹ̀rọ ọmọ kan tó dìde tó ń jà, because gbogbo àwa tá a wà lábúrò a fẹ́ wálé, ká lè sùn, ká lè kọ́kàn wa lè balẹ̀ pé àwọn inú ìlú àlàáfíà wà. Àwọn security agent wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n gbìyànjú, ẹ̀jẹ̀ ayé wọn, ẹ̀jẹ̀ agbóríyìn fáwọn security agent wa. Ṣùgbọ́n omi ló pọ̀jọ́ ká lọ, omi pọ̀jọ́ ká lọ ni. So Ọlọ́run ọba àtúbọ̀ ọba wa fún gómìnà wa Ṣèyí Mákindé, abá fúnlẹ́mí gúngùn nípa ètò ààbò. Gómìnà ń ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ o, torí bá a ṣe jókòó yìí, nítorí pé iṣẹ́ gómìnà pé ààbò wà ní o, ṣùgbọ́n kò tí ì tó, omi pọ̀jọ́ ká lọ. Gbogbo wa náà á kunra wa lọ́wọ́ náà ni láti make sure pé ààbò tó nípọn ó wà ní Ọ̀yọ́ State àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọba aládé Ọ̀nìrìṣà, mo kí Olúgbọ́n, mo kí Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo àwọn ọba aládé ládé, gbogbo àwọn ọba aládé ládé tó ti lọ sọ́dọ̀ wọn, mo fi orí wọn, mo fi kí ọ. Bẹ́ẹ̀ sì máa tẹ̀síwájú nínú ìrìn àjò yín agbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá kó jáde, ó kó wọn wọlé láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní ọmọ èkó lọ́wọ́ oníkọlà, gbogbo àwọn tó bá kó lọ pátá, ó kó wọn padà wọlé láyọ̀ àti àlàáfíà. And ó dẹ̀ lékè àwọn ọ̀tá ẹ̀ wọn agbára Ọlọ́run, because ó ṣí bàtà òun ní lékè odò, òun lékè àwọn ọ̀tá ẹ̀. So àwọn kankan wà tá a lè sọ nínú kámẹ́rà, ṣùgbọ́n inú mi dùn wípé mo gbà ẹ́ lálejò, pé ìṣàlejò ń sẹ́yìn o, pé ìṣàlejò ń sẹ́yìn o. Inú mi dùn pé wá kí wa, inú mi lẹ́ dùn pé àrí ọlá láàfíà. Lágbára Ọlọ́run, gbogbo àwọn request yẹ ó ti yé mi, nítorí gbogbo àwọn ọba àti ń forí korí ní agbára Ọlọ́run wọ́n gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀. Ẹ rí sí ìtúnbẹ̀ àìpa òun máa gbogbo lẹ́nu. Ní agbára Ọlọ́run, ó gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀mí. Freedom ẹ̀ ara padà fún ẹ. Àṣẹ wá. Máa sàmì mi ní ṣàdúrà yẹn. Freedom ẹsẹ̀ ara padà fún ẹ. Gbogbo ẹsẹ̀ tí wọ́n gbélé àwọn kan yẹn, wọ́n gbé ẹsẹ̀ kó mi. Láì òṣèré ní ẹ̀lágbára Ọlọ́run tó nílẹ̀. Ẹjọ́ wa o, Koiki Media, thank you very much.
Bẹ́ẹ̀. Excuse me. Ẹni sẹ́yìn. Ẹ sẹ́yìn, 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 sẹ́yìn. Àwọn ọ̀tá làwọn gan. Ẹ jọ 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 jọ. Afa, brother, ẹ jọ yàrá.
Kò sóhun sọwọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ẹ sì bọ́ sẹ́gbẹ́ lọ́hùn fún wa, bọ́ sẹ́gbẹ́ lọ́hùn náà.
Kò sẹ́ni bọ̀dí.
Ẹ̀yin tẹ́ kẹ́ sọ́wọ́ wọn, ó yẹ kó sọ́wọ́ wọn sọ́wọ́. Àwọn ọlọ́fẹ́ ìyá píktọ̀ báyìí, fámílì láyé
Àwọn bàbá yẹn nìkan ló dí bíbá yìí pa.
Ẹ kọ́ sẹ́yìn, kọ́ sẹ́yìn. Ta ló fẹ́ yà, tó fẹ́ yà yín, kó yà yín. Ẹ yà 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 ẹ yà. Ọtí yà, ọtí yà, ọtí yà, ọtí yà, ọtí yà, kúrò kúrò, ọtí yà, ọtí yà. Ẹ sọ́wọ́ lọ́ba, ẹ sọ́wọ́ lọ́ba, ẹ sọ́wọ́ lọ́ba, ẹ fi yà, ẹ sọ́wọ́ lọ́ba. Ẹ ta ni ẹ ta làwọn? Ẹ kúrò. Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò jàre. Ẹ kúrò. Kí ló ṣẹlẹ̀? Ta ló ti ní kúrò? Mo sẹ́yìn mo sẹ́yìn mo sẹ́yìn àwọn tó máa sẹ́yìn kan mo sẹ́yìn tó òkè máa tẹ̀. Ẹ ẹ. Media.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ mo fi ọkọ̀ tó sí báyìí, ẹ dání, ẹ dání, ẹ dání.
Once again, it's a beautiful afternoon to you. Wherever you are watching from, Koiki Media, bringing the one news and the other steps. Today is the 13th of September 2025. We are live here in Iseyin. Koiki Media, as you can see, we are capturing live from every part. We are capturing live from every sector. We are capturing live from every road. 13th of September 2025. We are live both on our Facebook and on our YouTube channel. Chief Dr. Sunday Adeyemo Igboho is live here in Iseyin on a massive visit to the Aseyin of the Iseyin land. Bàbá wa Aseyin ti ìlú Ìsẹ́yìn.
Kọ́lọ̀ mi mú ó bá kọ́lọ̀ mi mú ẹ́ ẹ̀jẹ̀ Jésù ọmọ mi rí, ó bá kọ́lọ̀ mi mú ẹ̀yìn rèé. Ṣe ti rẹ́yẹ̀ bó ṣe rí? Ṣe ti rí? Ṣe ti rẹ́yẹ̀? Ẹ ti rí wájú ẹ̀? Ṣe rí aṣọ tẹ́ ń wò lọ́rùn mi? Mo ní ní oríṣiríṣi colour, mo ní colour colour lóríṣiríṣi. Òun ní gbogbo ẹ̀ ló dẹ̀ ní two pockets. Mo ní long one, this one is long. Mo ní short tó jẹ́ three quarter. Mo ní àwọn aṣọ lóríṣiríṣiríṣiríṣi. Ẹ wá patronize mi, ẹ wá ra aṣọ. Tọkùnrin náà wà. Ohun tí mò ń tẹ́, wá bá mi rẹ̀, bá mi ṣí ètò. Ẹ bá ṣe gbádùn ètò ìsìn, tọ́rọ̀ mi bá ṣe mú yẹ́sì ẹ̀sìn sí nìkan ṣe bá mi fọ́ káàkiri ayé, káwọn èèyàn lè wò ó pé ẹ bá mi pín. Yes, mo ní lóríṣiríṣi. Mo láwọn àdìrẹ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans àdìrẹ, àìdá ọkùnrin ni yín, obìnrin ni yín, mo láwọn àdìrẹ fọkùnrin, mo ní fóbìnrin. Ẹ name irú style àdìrẹ tẹ́ fẹ́ fọkùnrin tí ó sì ṣé Senegal lẹ fẹ́, ṣé dàṣíkì lẹ fẹ́, ṣé bùbá àti ṣòkòtò, ṣé kẹ̀ǹbẹ̀ lẹ fẹ́, gbogbo ẹ̀ ni mo ní ready to wear. Ẹ ra nǹkan yín kẹ́ wọ̀ lọ ni. Any party tẹ́ bá fẹ́ lọ, tẹ́ fẹ́ polongo ògo Áfíríkà, ẹ gbé wọbẹ̀ tó rọ́mọ ológo ni wá. Ẹ gbé ògo wọlé, ẹ gbé orí wọlé, ẹ ṣe fàájì ayé yín. Kò sí nǹkan tó fi ń ṣèyàn, kò sẹ́ni tó máa dì í lọ́wọ́ mú sí. So gbogbo aṣọ ló wà. Bí mo ṣe ní tọkùnrin, mo ní tobìnrin. Mo dẹ̀ láwọn lace fobìnrin, mo láwọn damask, mo láwọn aṣọ òkè fobìnrin, mo ní wọn. So ẹ patronize mi. Lẹ́yìn ẹ̀wọ̀n ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìṣẹ́gun, àwọn spiritual items, tẹ́ bá gbọ́ pé àdúrà ló ń gbà, agbára kọ́ ẹ́, àdúrà ló ń gbà, agbára kọ́ o, kò ṣeé dúró wò ó. Ẹ má worry, next program wa, inú spiritual store wa ni màá ti lọ ṣe. Òun ní anything tẹ́ bá face, tẹ́ bá fẹ́ lo spiritual something fún, ẹ contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìbàjẹ́ fún ìgbéyàwó, ìbàjẹ́ fún iṣẹ́, arọ́bí, ìtúwọ́, ẹ̀bẹ̀ àwọn àgbà, ìkórìíra, àmúbọ́, òwú aláǹtakùn, àlákàlà, oúnjẹ jíjẹ lójú oorun, ìbálòpọ̀ ojú oorun, aṣínà ọlà, àrìnàkore àti bẹ́ẹ̀ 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 lọ. Mo ní gbogbo iṣẹ́ yẹn lọ́wọ́ tó confirm ajẹ́bí idán. Ẹ̀yin tí marriage yín tí ò stable mọ́, tẹ́lẹ̀ fẹ́ kó dúró padà, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìgbéyàwó yóò ní túká. Ṣẹ́yìn àwọn màmá bàbá tí wedding wọn lò 30 years, 40 years, wọ́n fàdúrà tì ní. Ilé ayé ogun ni, ilé ayé ogun ni, àdúrà ni wọ́n fi tì í. Ọlọ́run dẹ̀ jẹ́ kó ṣe kíni, kó jáwé olúborí. So ẹ̀yin náà lè jáwé olúborí láti ṣẹ́gun ọ̀tá nínú ìrìn àjò yín gbogbo, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ yín, tí ẹ bá súnmọ́ Ọlọ́run dáadáa. Èmi ò gbọ́kànlé kankan ju Jésù lọ. Tẹ bá gbọ́ Jésù, Jésù, Jésù o, ẹ̀rù rẹ tó bá o, Ọlọ́run ìyanu, Jésù ni o, òun nìkan náà ni. Ó dẹ̀ wà síbẹ̀ tó ń ṣiṣẹ́ ìyanu, ó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu síbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ bá nídìí àwọn nǹkan àdúrà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá need àwọn wig lóríṣiríṣi, ẹ pè mí. Ẹ need àwọn jewelries, àwọn earring lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ pè mí. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá wá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin náà ẹ tún pè mí, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àgúnmu diabetes tó confirm, àgúnmu manpower tó confirm àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà. Kò sí ti jẹ̀díjẹ̀dí náà wà, ó wà. Ti manpower náà ó wà, gbogbo ẹ̀ ló wà. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn èwo ló tún kù tá àti polówó? Èwo ló tún kù àti polówó jewelries? Ẹ̀yin tó bá fẹ́ ra oyin, oyin original, ẹ jẹ́ lọ kó oyin wá. Oyin, oyin, oyin gidi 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 gidi, original honey, original oyin, original oyin, original, original, original. Ẹ wo, confirm original oyin lélẹ̀, original. Mo láwọn size tí ó tó yìí. Ṣe ti rí báyìí? Mo ti seal ẹ̀ báyìí, mo ti seal ẹ̀ báyìí. Big size pápátá tí mo ní na, I have three size. These ones are big size. Ṣẹ́yẹ́lẹ̀ ìgò méjì no, ó kù díẹ̀ kó pé gò méjì. Mo ló ní gò kan, mo ló ní gò kan àbọ̀, but eléyìí báyìí ó ti fẹ́ pé gò méjì tán, díẹ̀ ló kù kó pé two bottle tó wà ń bẹ̀. Oyin gidi, ṣẹ́yẹ́ oyin gidi, iṣẹ́ tó máa ń ṣe pọ̀. Bó ṣe wà, ìkẹ́kọ̀ọ́ máa la láràárọ̀ gan, kẹ́ máa fi ṣàdúrà fúnra yín, ó máa ṣiṣẹ́. Ẹ máa rí changes, ẹ máa rí ìyanu Ọlọ́run. Òun ló fi jẹ́ pé oyin gidi ni mo máa ń lò fún gbogbo àwọn iṣẹ́ mi tó bá jọmọ́ iṣẹ́ olóyin tí mo bá fẹ́ prepare. Oyin gidi ni mo máa ń lò. Ọlọ́run dẹ̀ ṣe kí ni, ó fàṣẹ sí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin, any country, má bá yín send ẹ̀, má bá yín send ẹ̀. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Yes, má bá yín send ẹ̀. So oyin ti wà dáadáa sìn because people were rushing it, so I have to order for more. So ó dẹ̀ ti wà, mi ò change ọwọ́ oyin mi. Gbogbo oyin tí mo ní confirm ni. So bó ṣe jẹ́ nìyá ní ìjù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tábà tún rántí ti polówó, àmọ́ polówó ń jọ mi. Ẹ wá bá mi raṣọ. If you want to come to my shop, you are free to come. Come to 76 Wentworth Street, I'm meeting downtown. If you know you can't come, you can send somebody to come and select for you. Eh? Tẹ́bà dẹ́ lè wá àbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n wá, ẹ pè mí ká jọ ṣe video call. Màá fi wọ́n wọ̀nyí lórí video call. Ojú òní tí wà mí ní wáyé tí ẹ wá jọ. Gbogbo ojú tó wo ètò yìí, gbogbo etí tó gbọ́ ètò yìí, ojú yóò ní ríbi, etí yóò ní gbọ́ bí lágbára Ọlọ́run. Ẹ̀ nígbà pé ìbànújẹ́ Fẹlẹ́dùmarè bẹ̀yẹn. Bá mi share ètò yìí, bá mi share sí gbogbo WhatsApp contact, ẹ bá mi share fún gbogbo àwọn olólùfẹ́ yín, ẹ bá mi share fún gbogbo àwọn tájọ́ ṣe Yorùbá Nation, ká lè tètè mọ́ ọdún tá a máa dọ̀hún lásì. Àti kó àwọn èèyàn tí ò yẹ ká kó mọ́ra, àti kó wọn mọ́ra. Wọ́n dẹ̀ ti wọlé sí wa láàrin, wọ́n ti bá wa jìnnà gan. Gbogbo àwọn tẹ́ wọ́n nínú hall yẹn, they are all what? Yorùbá Nation campaign. So bó ṣe jẹ́ nìyẹn, ó dàbọ̀.